Kéré o, ẹ tún kú déédéé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti wò kànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo nífẹ̀ẹ́ yín dáadáa, bàbá kéde yín náà tún yọ. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lósìn, àwọn ọ̀rọ̀ tó ti ń fa àríwòye. Gẹ́gẹ́ bí mi ẹ ti máa sọ, màá ní ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kàn gba alápapọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni àgọ́ ni kò ṣe gbígbé fẹ́nìkan ṣe. Ó yá o, ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká wo ọ̀rọ̀ kan tó ti ń lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ìjákulẹ̀ wọn àti àìnígbàgbọ́ wọn nínú ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ ìyẹn lórílẹ̀-èdè Nàìjíríà, ní Minister of Works, David Umahi. Ẹ̀yin ará lè wò pé kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé àwọn bá ìjákulẹ̀ pàdé nínú mínísítà yìí. Ẹ̀gbọ́n làbábẹ̀. Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá ní bàbá yìí lọ sí orí ẹ̀rọ amóhùnmáwòrán láti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní iléeṣẹ́ tẹlifíṣàn kan tó gbajúgbajà ní ilẹ̀ wa, ìyẹn Arise TV, níbi tí ẹni tó wá ń ṣètò yìí ó jẹ́ gbajúgbajà akọ̀ròyìn bẹ́ẹ̀ ni, ìyẹn Hussaini Rufai, tí ó ti wọ́n bá bàbá yìí sọ̀rọ̀ lọ́tùn lósìn, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wérọ̀, tí wọ́n ti ń ṣe ìtàkùrọ̀sọ. Wọ́n ní níbẹ̀ ni Hussaini Rufai ló ti wá ta ìbéèrè kan sí mínísítà yìí pé bàbá, lórí ọ̀rọ̀ tó tiẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀nà oní kìlómítà tó lọ gbọgbọgbọgbọgbọ bí ọwọ́ aṣọ, bẹ́ẹ̀ ni, ìyẹn Lagos Calabar Coastal Highway, èèló ni kìlómítà kan ló bá dé? Ìyẹn how much is 1 kilometre per cost? Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọ̀rọ̀ yìí ni bàbá yìí ṣe kí ló ṣe kí ni bàbá gbé sórí o. Bàbá ṣe kí ni, wọ́n fọjú tán. Wọ́n ní "Who are you?" ni bàbá ń béèrè. Èmi kọ́ o, bàbá ló sọ bẹ́ẹ̀ fún Hussaini Rufai. Bàbá tún tẹ̀síwájú, sọ pé bó bá mọ̀ kó mọ̀ lé ní o, torí pé ọmọdé ni ẹ́, o sì kéré, pé báwọn ṣe wà yìí, ọ̀jọ̀gbọ́n làwọn jẹ́ nínú iṣẹ́ yìí, ìyẹn professor in practice. Ọ̀pọ̀lọpọ̀ ó wò pé àá, èyí ti ṣe tí a tún ti ń gba pé à ń ṣiṣẹ́ kan àbí òmíràn, tí a tún ti ń gba ọ̀jọ̀gbọ́n lẹ́nu ẹ̀ ni a ti ń gba ẹ̀mí yìí ọ̀jọ̀gbọ́n. Bí bàbá yìí ṣe sọ̀rọ̀ yìí di mímọ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti wá ń fa àríwòye lọ́tùn lósìn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé ìjákulẹ̀ gbáà làwọn ní nínú mínísítà yìí, torí pé ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú pé kí a kó àkóyawọ́ àti pé kí a sì nà tán àṣà gbangba làṣà ń ta, ìyẹn accountability, wọ́n ní kò ṣe bẹ́ẹ̀, kò sí nínú ọ̀rọ̀ yìí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ń sọ̀rọ̀ lọ́tùn lósìn. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Very Dark Man, òun náà ti fi èròǹgbà rẹ̀ hàn pé àá, èyí ti ṣe àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìbéèrè yóò ṣe bẹ́ẹ̀ kó fàjà. Bákan náà, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, bàbá náà ti sọ̀rọ̀ pé èyí ti ṣe pé àwa ń bi odidi mínísítà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ òde pé èló ni ó ná yín lórí kìlómítà kan péré, tí bàbá yìí wá ń ṣe bẹ́ẹ̀ tó ń jó sọ̀sùn, tó ń jó sósì. Bẹ́ẹ̀ ni bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe sọ ni, wọ́n ní is dancing up and down láyà má lè sọ pé báyìí ni ọ̀rọ̀ yìí ṣe rí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀ Nàìjíríà ló ti wá ń sọ àríwòye wọn lọ́tùn lósìn pé ah, ó mà ṣe o, professor in practice, bẹ́ẹ̀ rí pé ó ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀nu tán. Ẹ jẹ́ ń gbọ́ èròǹgbà yín, ẹ̀yin ará ní pé ṣé ìbéèrè tí Hussaini Rufai béèrè yìí ṣó ti pọ̀ jù ní fún mínísítà yìí, àbí bó ṣe yẹ kó gbé kalẹ̀ kọ́ ló gbé kalẹ̀, àbí èyí tí mínísítà yìí sì tí mínísítà yìí tiẹ̀ fi sọ̀rọ̀ yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló kò bá ara mu nígbà kò bá sì gbàgbé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ebonyi, ni wọ́n ti ń sọ pé kí Very Dark Man kó jáde síta o, kó wá tọrọ àforíjì lọ́wọ́ bàbá yìí. Bákan náà, wọ́n ní kí Hussaini Rufai náà kó jáde síta, kó wá tọrọ àforíjì lọ́wọ́ mínísítà yìí. Owó ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ṣé òun tó tiẹ̀ tó báyìí, àti pé ìbéèrè yìí gangan a padà ṣe bẹ́ẹ̀ àrójútùú sí tí bàbá yìí ti ṣe bẹ́ẹ̀ tó kó lórí ètò yìí o. Lẹ́yìn ara ilé ẹ̀ bó ṣe bẹ́ẹ̀ ìgbẹ̀nu tán kò tún ní ìjọba ìlọ lábala yìí títí dìgbà míì tèmi àti àti máa láǹfààní láti pàdé. Bàbá kéde yín ló sọ wípé orí àtàrí kò náà jẹ́ kọ̀ọ̀kan wa ó dàbọ̀.